Okay, trading psychology. Yeah.
Yes, sir.
Kó tá a sọ̀rọ̀ nípa ẹ̀ ní last class nìyẹn wípé tá a bá ní loss, a ní láti mọ̀ ìgbà tó yẹ pé a máa sọ pé ó ti tó, tàbí tá a bá ní profit náà, a ní láti mọ̀ ìgbà tá a sọ pé ó ti tó, ẹ jẹ́ kí n lọ sinmi. Kò ṣe ìgbà tá a bá ní loss nìkan la máa sọ pé ó ti tó o. Ẹlòmíì, ó dìgbà tó bá tó blow gbogbo owó tó ti make tó mọ̀ pé ó ti tó. Ìgbà míì tá a bá make profit in excess, ó yẹ ká sọ pé ó ti tó náà, ká lọ sinmi náà. So ìyẹn alákọ̀ọ́kọ́. And then náà, trading, ọ̀nà tí a lè gbà láti trade, láti lè máa ṣe sùúrù, láti lè máa ṣe sùúrù tàbí láti ní confidence láti jẹ́ kí trade wa kó lọ dáadáa, òun ni pé ká rí i pé trading kò ń ṣe fún èèyàn tó jẹ́ pé ó sì ń tiraka àti jẹ àti mu, tàbí èèyàn tó jẹ́ pé ó gbé gbogbo ìgbàgbọ́ ẹ̀ lé lórí. A gbúdọ̀ treat ẹ̀ gẹ́gẹ́ bí investment, bí business ni. Kò ṣe pé tẹ́tẹ́ pé à tẹ́lẹ̀ yóò bá bọ́ sílé ní wàhálà dé, tàbí tẹ́lẹ̀ bá bọ́ sílé ní ẹ à lọ à lọ à lọ à lọ à lọ ṣe dorí mẹ́. No, trading ò kì í ṣe bẹ́ẹ̀. A gbúdọ̀ wà disciplined. A gbúdọ̀ ní àwọn òfin tí a máa ní sílẹ̀ tí a máa fi ṣe rírà títà nínú ọjà. Ẹlòmíì, gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, débi tí ẹlòmíì dé báyìí, ẹlòmíì ò tí ní nǹkan tá à ń pè ní trading plan, ẹlòmíì ò ní nǹkan tó ń jẹ́ trading rules, ẹlòmíì nǹkan tó bá ti lè rí ló ń trade, ẹlòmíì ẹni tí bá ti lè rí ló ń wọ̀. Gbogbo ejò ní jíjẹ, gbogbo kan ní jíjẹ rá pátápátápátá, gbogbo oúnjẹ ní jíjẹ. Ẹlòmíì ò ní àwọn rules tó yẹ pé á wò tó ṣe ìpinnu. So tá a bá sì wà ní irú àbẹ́lẹ̀ yẹn, jẹ́ ká fi sílẹ̀, jẹ́ ká wá ìwé pélébé. Ó lè jẹ́ àwọn ìwé tó jù bí eléyìí, pélébé kékeré bí eléyìí, ká wá ká ní ká máa kọ rules wa sílẹ̀. Èmi tí mo wà níbí, mo ní àwọn ìwé tí mò ń lò lóríṣiríṣi. Mo ní àwọn ìwé tí mò ń kọ òfin mi sí, àwọn nǹkan tí mo fẹ́ ṣe ní ọ̀sẹ̀, àwọn ọjà tí mo fẹ́ wọ̀. Ìmí ìtúlélẹ̀ tẹ́ tún wò bí lóríṣiríṣi. Mo tún lè jẹ́ pé mo máa ń lẹ̀ mórí kọ̀ǹpútà mi tétété tí màá fẹ́ gbàgbé, má ti kọ́ mi léyìí, màá ṣí, màá lẹ̀ mọ́ orí keyboard mi. Tí màá fẹ́ trade, kò sí, màá rí lórí keyboard yẹn, mi ní gbàgbé. Torí ìgbà míì tá a bá rí trade tó dùn dáadáa, tá a rí trade tẹ́ pé ó ti fún wa gbogbo nǹkan tá a fẹ́, ó ní àwọn nǹkan mìíràn tó yẹ ká sì béèrè ní ọwọ́ ara wa, a máa gbàgbé ẹ̀. So òun ló fi dá wípé àwa tá à ń jẹ́ trader, a gbọ́dọ̀ ní àwọn rules tá a máa kọ sílẹ̀. Àwọn wọ̀nyí kí wọ́n yìí la máa caution wa, tá a máa jẹ́ ká máa ní ìfúnra. Àwọn Yorùbá ní pé ìfúnra ni oògùn àgbà. Ká tó ṣe ìpinnu, a gbọ́dọ̀ máa ronú jinlẹ̀. Ẹlòmíì á ti ṣèpinnu kan tó àṣẹ wa máa ronú. Òun lẹ́ ṣe di pé ẹlòmíì tó bá wọ trade tán, tó bá ti wá wòye tó ń lọ tó fẹ́ lose, àyà wa máa já, torí pé kò gbáradì tẹ́lẹ̀, kò gbáradì fún. Fún àpẹẹrẹ, tá a bá wọ trade, tá a rí pé trade tá a wọ̀, tá a ti plan ara wa tẹ́lẹ̀, tá a wò pé à trade tó wà níbí yìí o, mi ò fẹ́ risk kọjá 100 o. Fún àpẹẹrẹ, mi ò fẹ́ risk kọjá 100 o. A ti ṣe ìpinnu tẹ́lẹ̀. So ẹni tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀rù ò ní bà wá mọ́, torí a ti ṣe ìpinnu. A ti wò pé à $100 yìí o, oye tí mo fẹ́ risk ni. Ìsídà kó yí market lọ kó fún mi profit, tàbí kó hit 100 mi kó minus. Tí 100 bá lọ, mo sì ní àwọn owó tí mo lè fi trade. 100 yóò lè pa mí lára. But èèyàn tó ṣe eléyìí, tó wọ trade tán, bóyá position size tó wọ̀ ó tóbi ju eléyìí tó yẹ kó lò tó máa fi bọ́ sí 100, bóyá ìgbà tó wá máa wo stop loss ẹ̀, ó wá tún lọ síbi 500. Irú èèyàn bẹ́lẹ̀ yìí nínú AC gan, ó máa máa làágùn ni, torí pé kò plan ara ẹ̀ tẹ́lẹ̀, kò plan ara ẹ̀. Ó dàbí ọmọ iléèwé tó ní exam tí ò plan ara ẹ̀, tàbí tí wọ́n sọ fún pé exam wà ní ọ̀la, tàbí ẹni tó ń sọ fún gan tí ò plan sílẹ̀, tó dé ní tó fẹ́ wọ examination, kí ló máa ṣe? Ayé a máa ṣe pìpìpì ni, torí pé kò plan, kò múra sílẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní trading rules. Discipline ṣe kókó. In fact, strategy wa, àwọn míì ní pé 10% ni. Àwọn kan sọ pé strategy tó máa fún wa lówó, àwọn kan sọ pé 10% ni. Dé nídìí tán fi sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ pé capital is 10%. Wọ́n wá ní pé bí a ṣe manage risk sí, bí a ṣe manage ara wa, bí a ṣe manage emotions, bí a ṣe wà discipline, wọ́n lò ní 80%. Ìgbà tí wọ́n wá béèrè lọ́wọ́ pé kí ni strategy fi jẹ́ 10%, wọ́n ní strategy tí a lò lénìí ó lè fail wa lọ́la, and which is right. Tẹ́ bá wo trade ta take last ní oil market, strategy ta lò ta fi make owó, òun la tún lò the next one tí ò work. Now ẹlòmíì ní orí second trade tí ó work yẹn, ẹlòmíì ti blow, ó ti sun gbogbo àkáǹtì, ó ti sún nínú, ó ti sún nínú, ó ti jó, ó ti ṣe game over. Ah, mentor ló send eléyìí ní first time lórí oil, ó lọ, ó báyìí gidi gan-an ni, ó lọ sí TP 5, 5 risk 6 risk reward ratio ní. À tí mentor tó ti send ẹlẹ́lẹ́kejì yìí, ó máa lọ, ó ṣú ọ̀pá ni, ó wá kó gbogbo tó ti ní, ó kó sí gbogbo ẹ̀ wá sunná. Ara discipline náà nìyẹn. So àwọn yẹn ní àwọn wọ̀nyí, wọ́n ní strategy wa, wọ́n ní 10% ní wọ́n ní, because strategy tẹ lò lẹ́ni ó lè fail ní ọ̀la, ó tún lè fail ní ọ̀túnla. Tí a bá ṣọ́ra wọ́n lè fail wá nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kò ń ṣe bóyá strategy yẹn ò work, but market yẹn sọ pé at that time mi ò tí ì ṣetán láti rìn. Ṣẹ̀rí tó ń sọ pé 10 ni, pé 10% ní ìdá ọgọ́rùn-ún. Àwọn kan tó wá ní pé owó tá a nílò pé 10% ni, wọ́n tún béèrè pé kí ni ìdí, wọ́n tún ṣàlàyé. Wọ́n tún ní pé tẹ bá mọ̀ lábẹ́ ṣe lè trade, kò pọn dandan kẹ́ fi gbogbo owó yín sí. A ní àwọn tó jẹ́ pé wọ́n ní owó tí wọ́n mọ̀ pé wọ́n fi owó wọn ṣe, tó máa mọ̀ pé ẹ lè trade, wọ́n lè gbé owó wọn wá. Ìyẹn túmọ̀ sí pé nínú 100% capital ten trade, ó ṣeé ṣe kó jẹ́ pé 10% ló wọ ara yín nínú ẹ̀. A ní àwọn tó jẹ́ pé kan tí wọ́n ṣe ní àwọn táwa ń bí yìí, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ yẹn. A ní àwọn tó jẹ́ pé ń gbowó wá lọ́tún lósì, àwọn alára tó sọ wípé a lè gbowó lọ́wọ́ yín, a mọ ṣọ́ọ̀ṣì owó yín, kò ṣe gbẹ̀yìn tó bá gbowó la máa gbowó lọ́wọ́ wọn, torí kò ṣe gbẹ̀yìn la máa gbowó lọ́wọ́ ẹ̀. Èèyàn tá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, a gbọ́dọ̀ mọ irú iṣẹ́ tó ń jẹ, irú èèyàn wo ló jẹ́ láàrin àwùjọ, iṣẹ́ wo ló ń ṣe, kó má bàa di pé ó délẹ̀ ó dẹnjọ́ wá káwọ́ sẹ́yìn wá rojọ́ tiẹ̀, kò ní dé bá wa o. So that is it. In fact, àwọn tó ń make owó gidi gan ní trading, most of them kò ń ṣòwò ara wọn ló ń lò. But kí ni wọ́n ń lò? Ìmọ̀ nípa bí wọ́n ṣe manage risk, ìmọ̀ bí wọ́n ṣe ń manage ara wọn tó máa wọnú trade. Wọ́n mọ time tó máa sọ wípé ó ti tó, wọ́n mọ time tó máa sọ wípé ẹ jẹ́ ká tẹ̀síwájú, wọ́n mọ àsìkò tó máa take a break. Tẹ́ bá rí i pé lẹ́yìn ìgbà tí oil yẹn tó fún wa ń lọ́ọ̀sì dáadáa, mo rí trade mi, mo sọ pé mi ò lè take ẹ̀, pé mo ṣe kí ni, mo ti kọjá iye numbers of losing trade tó yẹ kí n tó máa ń wọlé ní òòjọ́ tàbí tó lè wọlé ní òòjọ́. Kí ni ìdí tí mi ò bá fi take trade yẹn ni pé mo ní rules tó ń guide mi tí mo ti kọ sílẹ̀ pé tí n bá ti ní number of losing trade yìí o, mi ò gbúdọ̀ add trade kankan mọ́. Yẹn la pè ní pé èèyàn wà disciplined. Òfin wà tá a fi sílẹ̀ fúnra wa. Ìlú tó bá ti sí òfin kò sí ẹ̀ṣẹ̀. Ìlú tó bá ti sí òfin kò sí ẹ̀ṣẹ̀. So tá a bá fẹ́ jẹ́ a responsible trader, a gbúdọ̀ ní àwọn òfin tí a máa kọ sílẹ̀. Jẹ́ ká wá ìwé, ó lè jẹ́ ìwé pélébé bí eléyìí, ká ní ká máa kọ òfin wa sí àwọn nǹkan tá a fẹ́ máa ṣe, ká kọ sílẹ̀. Oye tá fẹ́ risk ká kọ sílẹ̀, oye tá fẹ́ make ká kọ sílẹ̀, ìdí tá fi wọlé ká kọ sílẹ̀, níparí trade yẹn ká kọ kan tó gbẹ̀yìn ẹ̀, ṣé a win tàbí a lose. Tá a bá ń kọ eléyìí sílẹ̀, Ilé ló ń pè ní pé èèyàn wà accountable, ìyẹn ní accountability, pé èèyàn ń ṣe àkọsílẹ̀. Now, èèyàn tó take trade lẹ́ni tó make profit, tó take trade lọ́la tó make profit, tí ò kọ àwọn strategy tó lò sílẹ̀ tàbí àwọn nǹkan tó dàgbjáde tó fi take trade tó fi make profit, kò sí nǹkan tó kọ́ o, kò sí nǹkan tó mọ̀, ó kàn make profit ni. Ọjà kàn fún lówó dání ni pé gbà, bá mi mówó ìdání. Ó dàbí ẹni pé tán máa tí èèyàn kan tó bá nífẹ̀ẹ́ sí wa, tàbí ìdílé wa, tàbí àbúrò, ẹ̀gbọ́n, tàbí ọkọ, ìyàwó, tàbí bàbá, tàbí ọmọ tó fún ẹnì kejì lówó pé bá mi mú owó ìdání, tí má ti fẹ́ lo màá gbà padà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni owó profit tá bá make, bẹ́ẹ̀ ló ṣe rí tá bá ní trading rules. Profit ẹ̀ bá make, bó ṣe rí nìyẹn. Láìpẹ́ láì jìnnà, ọjà máa padà wá, ó máa wá gba owó yẹn padà, torí pé a mọ ìdí, a mọ ìlànà tí a fi make owó yẹn. Ó dàbí pé ọ̀rọ̀ tí àwọn èèyàn Bíbélì wọn ní àwọn Kìrìsìtẹ́nì máa sọ pé aṣiwèrè, ṣé Yorùbá ni wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ, kò mọ èèyàn tó máa jọ tó máa kó ọrọ̀ yẹn. Yes, na tá bá ń trade, tá a make rules, tá a kọ plan wa sílẹ̀, tá a journal àwọn ṣẹ́rí, tá a bá ń trade, ìwé méjì bíi mẹ́ta ló yẹ ká ní. Alákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ ní ìtẹ́ pé à ń kọ rules sí, ìyẹn trading rules. Ẹlẹ́kejì, a máa pè ní journal. Journal, ìdí tá a fi ń take trade, àkọ́ tá à ń rí. Ẹlẹ́kẹta lélẹ́ tá ń pè ní emotional journal. Báwo lẹ ṣe feel nígbà tẹ fẹ́ wọ trade yẹn? Ṣé inú yín dùn? Ṣára yín gbọ̀n? Ṣé ẹ̀rù ń bà yín? Ṣé ẹ ní confidence? Ṣé ìgbéraga wọnú ayé onítọ̀hún nígbà tó fẹ́ wọ trade? Tàbí ṣé olúwa ẹ̀ wọlé pé ó fẹ́ gbẹ̀san? Ìyẹn ni emotional assessment. Journal yẹn ń ṣe pẹ̀lú strategy tẹ́ fẹ́ fi wọlé. Àwọn kan wo lẹ rí? Ṣó bá àwọn kan tí ẹ̀ ń lò? Ṣó bá plan tẹ́ ti plan tó di pé market open? Ṣó bá plan yẹn mu? Ẹ wá wo journal yẹn sí trading rules, ìwé tẹ́ ẹ kọ trading rules yín sí. Ní ìparí ẹ̀, ẹ wá wo emotional assessment yín, níbo tẹ́ kọ́ sí pé à ṣé àyà, ṣé ìgbéraga wọnú mi ìgbà tí mo fẹ́ take trade yìí, tàbí ṣé ẹ̀rù ń bà mí? Tí a bá ní ìwé mẹ́ta, a lè ní ìwé kan tó tóbi tá a máa access gbogbo ẹ̀ sí, but ìkan ṣe kókó tó yẹ pé ó yẹ kó wà ní ọ̀tọ̀, ìyẹn ni rules note tiwa. Ìyẹn ó yẹ kí ìyẹn wà, kí ìyẹn kó dá yàtọ̀, kó wà ní. Ṣẹ́rí ẹlẹ́kejì yẹn la lè wá kọ journal àti emotional assessment wa kákọ sí. Ṣẹ́rí eléyìí tó wà ń bí trading rules ní olókéré, eléyìí static, ó wà static. Ṣẹ́wárí eléyìí tó gùn yìí, journal lóríṣiríṣi, emotional assessment lóríṣiríṣi. Eléyìí wà fún bóyá àwọn nǹkan tó wà critical, tó yẹ pé àwọn nǹkan tó yẹ pé ó wà for emergency, tó yẹ pé mo fẹ́ sáré take note, ìlà ń pè ní notebook àbí notepad olórúkọ tó ń pè é. A lè ṣìyẹn sórí system wa. Àwọn tá a máa ń lo Windows, a ní notepad. Àwọn tá a máa ń lo Mac, a ní notepad. Tẹ́ pé a máa gbé sẹ́gbẹ̀ẹ́ screen wa, a máa gbé sẹ́gbẹ̀ẹ́ screen wa, a lè gbé sẹ́gbẹ̀ẹ́ screen wa abẹ́lé yìí, ká gbé síbì kan, ká ṣe kó kéré. Ṣẹ̀rí báyìí, ẹ lè gbé síbì kan, bóyá kó wà lápá ìsàlẹ̀ screen yín, á wà ń bẹ̀. Tẹ́ bá yẹn ṣe analysis yín, ó máa wà ń bẹ̀. Ẹ lè stick ẹ̀ bí kó wà bẹ́ẹ̀, kó má kúrò ń bẹ̀. So tẹ́ bá fẹ́ ṣe trade, òun lè máa wò kẹ́ tó make a decision yín. So but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣe kí ni tí wọ́n kọbi ara sí àwọn nǹkan tí à ń kà wọ̀nyí, tí à ń mẹ́nu bà wọ̀nyí, tí wọ́n ní pé owó, owó, owó ni ṣáá, trade, trade, trade ni ṣáá. That's why tẹ́ fi máa rí ẹlòmíì tó jẹ́ pé every day ló fẹ́ máa trade ṣáá. Onítọ̀hún ò lè sọ fún mi pé òun ní trading rule, because tá a bá ní trading rule, a mọ̀ pé kò ń ṣe gbogbo ọjọ́ ni trade máa fún wa ní rules wa. Ẹni tó bá ti fẹ́ máa trade lójoojúmọ́, ìyẹn túmọ̀ sí pé kò ní trading rules. Èèyàn tó bá ti fẹ́ máa trade ní every day kò ní trading rules. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà, kò ní trading rules, because market ò ní fún wa nìkan tá à ń wá ní ojoojúmọ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ máa rí kan tí à ń wá, Àárí lójoojúmọ́. Ẹ mọ̀ ìyàtọ̀ ẹ o, ìyàtọ̀ wà o. Market ò ní fún wa nìkan tí à ń wá, but ìkan tó bá wù wá ta fẹ́ kí ọjà gbé jáde, ọjà máa fún wa ní àwòrán ẹ̀. Nǹkan tá à ń wá, market ò ní gbé jáde, but kan tá fẹ́ máa rí nínú ọkàn wa pé mo fẹ́ máa rí, ọjà gbé jáde. So ìyàtọ̀ wà ń bẹ̀. A lè máa wá aṣọ funfun ká má rí, ṣùgbọ́n tá a bá rò ó pé okay, mo fẹ́ máa rí àwọn aṣọ tó fine, àárí aṣọ tó fine lóríṣiríṣi, ṣùgbọ́n that particular white design tí à ń wá yẹn lè má rí. Ó ti ṣẹlẹ̀ sí wa rí ìnà tá a bá lọ sí ọjà, àwọn kan tí a wá lọ sọ́jà àní rí, gbà á máa rí nǹkan míì tó yẹ pé òun kọ́ la wá lọ sọ́jà bọ̀ tá a ṣe kí ni tá a nífẹ̀ẹ́ sí. Ṣàṣàkíyèsí yẹn, àwọn kan tá a wá lọ sọ́jà àní rí, bọ̀ nǹkan tá a nífẹ̀ẹ́ sí à máa rí. Òun lẹ́sìn máa rí pé ẹlòmíì nígbà míì, nǹkan tó wá lọ sọ́jà kan ló máa rà wálé, nǹkan míì ló máa rà wálé. The same analogy la máa lò fún trading. Nǹkan tá à ń wá àní rí, bọ̀kan tá a nífẹ̀ẹ́ sí, ọjà máa gbé fún wa, á gbé síwájú wa, à á rí. Tí a bá dẹ̀ wà discipline láti wò kan tá à ń rí yẹn tí kan tá a kọ sílẹ̀, kí la máa ṣe? À á trade kan tí à ń rí yẹn torí pé àwò sí kan tá a ti kọ sílẹ̀. So discipline ní àìmọye ìgbà òun ló jẹ́ ìṣòro tó ga jù lọ fún àwọn trader. Discipline, emotional psychology kò ń ṣe kàn tó yẹ pé a máa sọ pé à ń lo chart. Ẹ máa rí i pé chart wà nígbà mi ò ṣẹ̀kan lórí chart, mo kàn ń gbé síbẹ̀, mo sọ̀rọ̀ ni. Ó wà lára ìjẹ́ pé àwọn mentor mi wọn kì í máa ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àwọn òpin ìṣìbí ọ̀rọ̀ lásán náà ni. Ọ̀rọ̀ lásán ni, bọ̀ ó tóbi. Ọ̀rọ̀ lásán ni, ó tóbi jù kan tá à ń wá lórí chart. Ọ̀rọ̀ lásán ni, ó jẹ́ bàbá fún trend line, support, FVG, OB, ìníkan, liquidity, side, buy side, sell side, alchemist, CRT, lóríṣiríṣi strategy lóríṣiríṣi. Àáyá, àáfà, àáṣe gbogbo ẹ̀, àáyá pattern, àáṣe gbogbo ẹ̀. Bọ̀rọ̀ lásán yìí tá à ń sọ yìí, ó lágbára ju gbogbo tá à ń yà tá à ń fà yẹn. Ó ní ọ̀gbẹ́ni kan tó sọ ní pé strategy tí à ń lò tàbí strategy tí àwọn ń lò, tí wọ́n bá kọ sínú ìwé gàdàgbà, tí wọ́n kọ sínú ìwé tó tóbi, tí wọ́n gbé síwájú Wall Street, Wall Street ìyẹn ibi tó jẹ́ bí headquarter ní gbogbo àgbáyé tá a ti ń ṣe ìdókòwò àwọn ọjà forex gbogbo ẹ̀, tá a bá gbé síwájú Wall Street, ta ní strategy tá à ń lò ní o, strategy tó fún wa ní billions of dollars o, tá a bá kọ́ gàdàgbà síbẹ̀ báyìí, tá a gbé síbẹ̀, ó ní àwọn èèyàn tó yẹ pé kò ní sí ní make owó, àwọn ló máa pọ̀ jù. Ó dẹ̀ right. Strategy táwọn fi make billions, ó ń tán máa kọ́ gàdàgbà tí wọ́n gbé síwájú Wall Street, táwọn èèyàn tó ń wọnú Wall Street tó fẹ́ lọ máa ṣe ìdókòwò, tó máa fi yín wọ́n báyìí, tó ní kán máa kà á, kán máa wò ó, kán kọ́ sílẹ̀, ó ní àwọn tó ní make owó ló tún sì máa pọ̀ jù. Ìyẹn sọ nípa ìwà tí àwọn èèyàn ní, mindset táwọn èèyàn ní. Àwọn èèyàn wà discipline. Market adẹ̀ ń wò yìí, ó jẹ́ olùkọ́ tí ò láàánú, kò láàánú, kò ní ẹ̀jẹ̀ lójú, kò láàánú rárá, kò kí ẹ̀ bóyá first born ni ẹ́ o, bóyá owó tó kù lọ́wọ́ ẹ̀ láyé látọ̀run ni o, bóyá owó school ọmọ ẹ ni o, bóyá owó tó fẹ́ fi ṣe burial ni o, owó tó fẹ́ fi ṣe wedding ni o, owó tó fẹ́ fi so ẹ̀mí ẹ̀ dúró ni o, owó tó fẹ́ fi ṣe operation ni o, owó tó yẹ pé tó bá ti lè kú lápẹ́, o máa sọ ẹ̀mí ẹnu ni o. Market yóò ràn ẹ́, kò ràn ẹ́, kò kán, kò kán. Àwọn Yorùbá máa ní kò lépo lójú, right? Kò ní àánú lójú rárá. Ibi tó bá wù ló ń lọ, tó bá bá ẹ ń bẹ̀, á gba ẹ̀ dànù ni. Sídà kó wà níbi tó ń lọ tàbí kó wà against ẹ̀, kó gbẹ dànù. Tó bá dẹ̀ wà níbi tó ń lọ, kó máa gbé ẹ lọ. So a gbọ́dọ̀ mọ àwọn kinní wọ̀nyí. Discipline Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kí nìdí ta fi ń wọ trade tán tó jẹ́ pé ẹ̀rù wa ń bà wá, à lè sùn, ẹ̀rù ń bà wá, à lè gbé fóònù sílẹ̀ ká jẹun, ẹ̀rù ń bà wá, à lè fi fóònù wa sáàpò ká sọdá títì? A ti already mọ̀ pé bẹ́ẹ̀ la máa lose, a ti mọ̀ already. Why tá a fi ń fòyà, tá a fi ń làágùn, tá a lè gbé fóònù sílẹ̀ ká lọ tọ̀? Torí a plan ara wa dáadáa ni. Tí ẹ̀rù bá ń bà wá, alákọ̀ọ́kọ́ ni pé a mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tá à ń ṣe kọ́ la fẹ́ ṣe. Ẹ máa kọ sílẹ̀ o. Alákọ̀ọ́kọ́, a mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tá à ń ṣe kọ́ la fẹ́ ṣe. Àwọn tó máa ń fa ẹ̀rù bíbà ní. Alákọ̀ọ́kọ́, a mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tá à ń ṣe lọ́wọ́ kọ́ ló yẹ ká máa ṣe. Ṣóyé wa bẹ́yẹn? So discipline ó ṣe gbòógì. Tí a bá wà discipline, a kàn máa pòyì ojú kan náà ni. Èní àmú à make profit, ọ̀la ọjà àtúgbà, ọ̀túnla àtún make profit, ọjọ́ tó tẹ̀lé ọjà àtúgbà. Lè máa rí pé ẹlòmíì á make owó from Monday to Thursday, gbogbo àṣegbè ní Friday. Yes, ọjọ́ Monday ó make profit, Tuesday, Thursday, Wednesday, Monday, Tuesday, Wednesday, Thursday, ó make owó kan lẹ̀. Friday, gbogbo tó ti make Monday to Thursday, á kó gbogbo ẹ̀ papọ̀, ó fẹ́ sọ́dà ìlọ́po mẹ́ta, kó lọ ṣe dorí mẹ́ gbogbo á ṣe kí ni, á pòórá. Ẹlòmíì ó fẹ́ wá gbẹ̀san nínú ọjà ni. Now ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Now nígbà míì a lè máa trade pé a fẹ́ gbẹ̀san, tàbí ojú òkòrò lè máa jẹ́ ojú kò mú kúrò, ó lè máa jẹ́ ìṣòro wa, ṣùgbọ́n ó lè jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní agbègbè tí a wà tàbí ní àyíká wa. Nígbà míì àwọn tá à ń bá gbé, wọ́n lè jẹ́ okùnfà ìṣòro wa nínú trading. Fún àpẹẹrẹ, àwọn tá à ń bá gbé, wọ́n ní wá lára, tàbí wọ́n ṣe nǹkan tó bí wa nú. Fún àpẹẹrẹ, ọ̀rẹ́ wa ṣe nǹkan tó bí wa nú, tàbí ìyàwó, ọkọ, ọmọ, wọ́n ṣe nǹkan tó bí wa nú. Eléyìí náà lè affect wa psychologically, pé ká ṣe ìpinnu tó yẹ ká gbé nínú ọjà, because ọkàn wa ó ti wà disturb, ọkàn wa ò nífọ̀kànbalẹ̀, ọkàn wa ó ti yí pọ̀. So irú àwọn kan bẹ́lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wa, kò ń ṣe àsìkò tó yẹ ká lọ máa trade, because tá a bá wọnú trade, higher chances wà pé àwọn ìlànà tí a fi sílẹ̀ a lè má tẹ̀lé pé, because ọkàn wa ò balẹ̀, inú wa ò wà ní the right state of mind. Fún àpẹẹrẹ, èèyàn tó ẹ̀ṣẹ̀ sọ bàbá tàbí ìyá nù, tàbí tó sọ ọmọ nù, tó wá fẹ́ lọ máa trade, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọkàn ẹ̀ ò lè wà balẹ̀, ọkàn ẹ̀ máa wà disturb. Tàbí èèyàn tó jẹ́ pé ó fẹ́ sanwó ilé, bóyá fẹ́ sanwó ilé ló wà ní ọkàn ẹ̀, tó bá lọ trade, ó fẹ́ trade láti sanwó ilé ni, kò lè trade pẹ̀lú plan tó kọ sílẹ̀. Bóyá fẹ́ sanwó ilé, bó ṣe máa rí trade tó yẹ pé máa sọ owó tó nínú àkáǹtì ẹ̀dá lọ́pọ̀ mẹ́ta lá máa wá, market dẹ̀ máa fún ní àwòrán tó ń wá yẹn, bọ̀ kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí òfin tó fi sílẹ̀. Ṣe wá rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé market á fún yín nǹkan tẹ́ ẹ̀ ń wá, bọ̀ tí ó ṣe nǹkan tó yẹ kẹ́ máa ṣe. So a gbọ́dọ̀ mọ àwọn nǹkan bí eléyìí. So environment wa náà lè determine náà. Tá a bá ń gbé ibi tí wọ́n ti ń pariwo, tí wọ́n ti ń jà, eléyìí lè máa disturb, because trading is more mental. Trading Forex, crypto, stocks, commodity, pa and trade, investment, iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ tó gba ọpọlọ, tó gba ìrònú, kéèyàn máa ronú, kéèyàn máa lo ọpọlọ ni. Kò ń ṣe iṣẹ́ agbára, kò ń ṣe iṣẹ́ pé à ń fa agbára, à ń fa no. Iṣẹ́ ìjòkó, ká farabalẹ̀, ká máa ro orí, ká máa lo ọpọlọ. Àwọn òpin báyìí ti jọmọ́ pé à ń ronú, à ń ro ọpọlọ, a gbọ́dọ̀ rí pé kò sí kan ohunkóhun tó máa da ìrònú wa rú. That's why tẹ́ fi rí i pé àwa tí a jẹ́ young boys bí lè tẹ́ pé àti nìkan tá à ń rò, tàbí àwọn tó yẹ pé wọ́n ti marry, tí wọ́n ti lọ́mọ, ó ní ìdí tán fi máa ń yege dáadáa nínú trading. Ara ìdí ẹ̀ ni pé kò sí kan tó ń rò. Wọn ò ro ìyàwó, wọn ò ro bóyá ọkọ, wọn ò ro bóyá ọmọ á jẹ, wọn ò ro family ìyàwó, family bàbá. Kò séèyàn tó ní wọn lára tí wọ́n ní pé kán jí, kán jẹun, kán dẹ̀. Ṣùgbọ́n àwọn náà ní ìṣòro tiwọn náà o. Ẹlòmíì, ibi tí ọ̀rẹ́ mi ti dé tèmi ò tí dé, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ by force, mo fẹ́ débẹ̀. Ọ̀rẹ́ mi ra mọ́tò 150 million, mi náà ṣe kí ni? Mo fẹ́ débẹ̀. Àwọn náà ní tiwọn náà o. But tí a bá wò síra, most of our jẹ́ pé wọ́n young wọ̀nyí, tí wọ́n bá lé kan tó yẹ kán máa lé, tí wọ́n bá sọ pé kan tọ́wọ́ mi ò tó, mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ fà á by force, wọ́n máa ń yege dáadáa torí pé wọn ò ní èèyàn tó ń fún wọn ní pressure psychologically. Ẹlòmíì fúnra lè fúnra ẹ̀ problem o. Tẹ bá wo orí mi tí mo wà bí báyìí, gẹ́gẹ́ bí àkókò tí mo wà báyìí, mo ṣì wà ní ọ́fíìsì mi. Kò sẹ́yìn tó ní mi lára pé, "Ah, where are you? Why are you not coming home? Kí lẹ ṣe yẹ lọ́fíìsì?" Mo lè ṣetán kí ní pé, "Ah, I can't go home again. I want to lodge in an hotel and relax till Sunday before going home." Ọkàn mi balẹ̀, kò sẹ́yìn tó máa sọ pé, "Ah, where do you sleep? Where do you do this?" Bọ̀ ẹ wá wo èèyàn tó dé ilé, tó ń wò bí ọkọ á ṣe jẹ, ìyàwó á ṣe jẹ, tó sáré lọ dáná fọ́kọ ní kitchen, tàbí èèyàn tó ń bọ̀ lẹ́yìn ilé, tó délé tí wọ́n ti sọ pé, "Ah, John, Daniel did this, Daniel did that, your son did this." Àbí èèyàn tó dé jẹ́ pé ìyàwó gan fún lọ́kàn balẹ̀, tàbí èèyàn tó dé tí ọkọ fún lọ́kàn balẹ̀, tí àwọn ọmọ gan disturb, "Daddy, this, this," ariwo gbogbo máa affect wa. So a ní láti bọ́ bá ṣe máa create environment tó máa favourable fún wa. So gbogbo kíní wọlé àkótó máa affect àwọn traders. Èmi tí mo wà ń bí onígbà mi tẹ́ pé mo máa ń pa fóònù tẹ́ pé mi ò fọ́ kẹ́ anybody pè mí rárá. Both my gate man, my driver, màá pa fóònù pé anybody ò gbúdọ̀ pè mí. Kó tún mọ̀ pé nígbà míì tá a bá fẹ́ ṣe ìpinnu, a gbúdọ̀ a fẹ́ distraction. Because kò tá fẹ́ ṣe, ó wà láàrin ikú àti ìyè. Ikú àti ìyè yẹn ni pé ìsídà kówó lọ, kówó jóná, tàbí kówó lọ ní èrè. So ó rí bí iṣẹ́ àwọn tó ń ṣe surgery náà ni àwọn doctor, ó wà láàrin ikú àti ìyè. Ṣé ẹ lè expect doctor tó fẹ́ lọ ṣe operation, tó fẹ́ lọ wọnú surgical room lọ, kó máa sọ pé òun fẹ́ máa play game tàbí fẹ́ máa respond sí call? Ó gbúdọ̀ fọkàn balẹ̀. Mo lè ṣe máa rí pé àwọn doctor mi tó máa ṣe operation tó máa ń gbàgbé scissors, ń gbàgbé ọ̀bẹ, ń gbàgbé kan sínú ikùn ẹnìyẹn, sínú ara ẹnìyẹn, because nǹkan tó ń ṣe gan kan wọn ò sí ń bẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. So onírú kan belé yìí, a gbọ́dọ̀ wá bá ṣe máa create environment fún ara wa. A túbọ̀ ní àwọn time kan tó tẹ́ pé a máa fúnra wa ní ìfọ̀kànbalẹ̀, tó yẹ pé tàbá trade gan, a lè fúnra wa ní break, ká ṣe nǹkan tí máa múnú wa dùn. Àwọn tá a bá like ká máa travel, a lè travel. Àwọn tá a bá like ká máa ṣe fàájì, ẹ ṣe fàájì, kẹ́ fọkànra yín balẹ̀, kọ́kàn yín balẹ̀. Ẹni bá like máa wo fíìmù, ẹ wo fíìmù. Ẹ ṣe kan tẹ́ bá tó bá wù yín. Mo kàn jẹ́ nǹkan tí mo kàn máa ń gbé personal life mi sórí íńtánẹ́ẹ̀tì ni. Tẹ́ bá wo àwọn fídíò tí mo máa ń ṣe, máa rí i pé life mi ò ju class, class, mentorship, class, class, mentorship, class, class, office. Kò ṣe bí àwọn ìgbà náà ní office, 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 office. Kò ṣe gbà ní office, office, office. Mi ò kàn gbé lifestyle mi sórí íńtánẹ́ẹ̀tì ni because I'm just a private person. So a ní láti máa fi ọkàn ara wa balẹ̀. Ẹlòmíì kan tó ń rò ní gbogbo ọjọ́ ayé ẹ̀ kò ju pé trade, profit, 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 profit. Ìgbà míì a gbọ́dọ̀ máa fi ọkàn ara wa balẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. A tún wá ní àwọn risk tó wà ní market tó yẹ pé a lè avoid pẹ̀lú bá a ṣe fọkàn ara wa balẹ̀ sí, bí a ṣe wà discipline sí. Àwọn risk kan wà, àwọn ewu kan wà tó yẹ pé a lè avoid ẹ̀. Fún wọn bá ìgbà tí a bá ń trade, a lè avoid ẹ̀. À ń trade lọ, a wà ní profit, news jáde, ó lọ against technical, ó lè jẹ́ kí ọjà ṣe kí ni, kó lọ minus fún wa, ó dẹ̀ lè fún wa léèrè náà. Tàbí strategy tá à ń lò, àwo gbogbo plan wa, àwo gbogbo rules wa, gbogbo box tó yẹ ká tick la tick tó mark ẹ̀, trade ò dẹ̀ tún lọ bó ṣe yẹ kó lọ. So nígbà míì a lè ní losses nígbà mẹ́ta, gbà mẹ́rin, gbà márùn-ún. But èèyàn tí ò bá ní strategy, tí ò bá ṣe àkọsílẹ̀ strategy tó ń lò, kí lá ṣe? A máa wá strategy mi kiri. Torí ó wò pé ah, mo lose ní àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ah, strategy yóò ṣiṣẹ́ mọ́ o, èwo la tún máa lò ó? But tó bá ní àkọsílẹ̀, tó ti wo àkọsílẹ̀ pé ah, nínú 100 times tí mo ti trade, strategy yìí máa ń ṣiṣẹ́ nígbà 50, tí má dẹ̀ manage risk mi dáadáa, ó dẹ̀ sì máa ń fún mi ní profit níparí oṣù tàbí níparí ọ̀sẹ̀. Definitely market ò kàn lọ ní ọ̀tẹ̀ tá wà yìí ni. Losses tí mo ní nígbà léraléra yìí, jẹ́ kí n lọ sinmi, kí n lọ sinmi. But èèyàn tí ò ní àkọsílẹ̀, báwo ló ṣe máa mọ̀ pé à, strategy tí mo ń lò yìí, ó yẹ gbà báyìí ló ti fún mi lówó rí? So that is it. So àwọn risk wà tó yẹ pé a lè escape ẹ̀, a ì máa wọ̀ ọ́. Now, tẹ bá rántí bí mo ṣe máa sọ wípé àwọn risk wà tó yẹ pé a lè escape ẹ̀, àwọn risk wọ̀nyí ni cost of running the business of trading. Tá a bá ń ṣòwò, tá à ń ṣe business, ó ní àwọn kan tó yẹ pé a máa sanwó ẹ̀ ní a lè escape ẹ̀. Next year báyìí, tax máa gbóná fún àwọn tó yẹ pé wọn kì í san tax. Àtọ̀ sí yẹn, àwọn tó ń ṣe business, wọ́n á san office rent, wọ́n á san electricity bill. Àwọn tó máa ń san waste management, wọ́n máa san security bill, wọ́n á sanwó òṣìṣẹ́, utilities oríṣiríṣi wọ́n máa san. Now, àwọn owó wọ̀nyí, kí ló ń ṣe? Wọ́n minus nínú owó tó ń wọlé sínú company ni tàbí sínú business yẹn. But àwọn minus yìí ṣe kí ni? Wọ́n gbúdọ̀ pọ̀ ju owó tó ń wọlé. Tó bá ti pọ̀ jù, òun là sọ pé business yẹn ò jèrè. Náà nínú trading, losses wa ni àwọn tó ń jáde tá a fi ń run ní business trading. Pé owó ń jáde pé à ń lose kò bad, kò bad, but ó bad tó bá ti wá ń dọ́gba tàbí tó bá ti wá ń ju èrè tó ń wọlé, tàbí tó bá ti kù díẹ̀ kó dọ́gba pẹ̀lú èrè tó ń wọlé. Àyè gbúdọ̀ wà dáadáa, ìyàtọ̀ gbúdọ̀ wà dáadáa ní àárín oye tó ń wọlé àti oye tó ń jáde. Àyè gbúdọ̀ wà dáadáa. Now, èèyàn tó yẹ pé níparí oṣù tó ń lùsì $500, tó dẹ̀ make $2,000 profit, Ìyẹn túmọ̀ sí pé trade tó ń trade ẹ̀ ń bí, profit yẹn 1:4. Profit yẹn ju loss yẹn dáadáa. Eléyìí ni pé profit tó ń jèrè. Tó bá jẹ́ 1:3 yẹn pé 1,500, bá yọ 500 kó ní 2,000, ó kù 1,500, ó make owó. Tó bá yẹ pé 1,500 ló make, tó bá yọ 500 kó nu 1,500, owó ẹ̀ kù 1,000. Bọ̀ kó bá ti di pé 500 sí 1,000, 500 sí 500, 500 sí 700, ah, kan burúkú tí ń wọlé nìyẹn o. Tàbí ó ń lù sí 500, kó wá ń jèrè 100, ah, ìyẹn ń ṣòwò, kò ń ṣòwò mọ́ o, ó ń bá lówó ṣòwò nìyẹn o. A gbọ́dọ̀ mọ gbogbo eléyìí. So kò bad tá a bá lose, kò bad, but loss wa ó gbọ́dọ̀ kéré dáadáa sí èrè wa. Tó di pé a tẹ̀síwájú, ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà?
Kò sí sí ìbéèrè, sà.
Good. Now, ọ̀nà míì tàbí àwọn ìṣòro kan tó tún wà tó jẹ́ wà lára gbòógì tàbí egbò ìṣòro táwọn trader ní ni pé most of àwọn trader, àwọn àwòrán tí wọ́n ti wò lórí internet, lórí social media, òun ni ìdí tẹ́lómi gan fi wá ń trade. Kò ń ṣe pé ẹlòmíì ń trade gẹ́gẹ́ bí òwò, ẹlòmíì ń trade gẹ́gẹ́ ni pé ó ń lépa èèyàn kan ni. Èèyàn tó bá ń ṣòwò torí pé ó nífẹ̀ẹ́ sí òwò tàbí tó ń ṣe kí ni, tó ń wá bó ṣe fẹ́ dáa fún, àtèèyàn tó ń ṣe kan pé ẹni pé ó ń lé èèyàn kan, ìyàtọ̀ máa wà. Sá eré tiẹ̀, má wo ẹṣin ẹlẹ́ṣin sáré. Ìwọ tó ń wo ẹṣin ẹlẹ́ṣin sáré, ò mọ̀ nǹkan tẹ́ṣin tiẹ̀ ti jẹ. Bóyá ẹṣin tiẹ̀ gàrí ló mu àbí búrẹ́dì àti kóòkì ló mu. Ẹṣin tó bá ń sáré, o ò mọ̀ bóyá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà pẹ̀lú ẹ̀fọ́ pẹ̀lú oríṣiríṣi ẹja inú ẹran àti ìgbín àti edé tó wá fi ọtí ẹlẹ́rìndòdò sí, o mọ̀ bóyá kò tẹ́ṣin tiẹ̀ jẹ nìyẹn. Ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀. Okùnrin la fi ń gbé tìta, tàbí bóyá ẹṣin tiẹ̀ gan ò tí jẹun kánú. So má wo ẹṣin ẹlẹ́ṣin sáré, focus lórí ara ẹ, bí o ṣe máa improve ara ẹ. Èèyàn tó ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, tó ń kọ́lé ńlá, o ò mọ iye tó ń trade. Bóyá kò tiẹ̀ trade gan, o ò mọ̀. Bóyá kan míì ló ń ṣe lábẹ́ tó fi trading bojú, o ò mọ̀. So eléyìí common láàárín àwọn ọ̀dọ́. Mo rí sọ ṣòro àwa tí a ti dàgbà tàbí àwọn tó jẹ́ bàbá tàbí ìyá fún wa lẹ́ẹ̀kan pé ẹlòmíì ìṣòro family ló ní, ọmọ ìyá, ọmọ á jẹ, ọkọ ìyá, ìyàwó. Ṣùgbọ́n àwa ọ̀dọ́, a fẹ́ máa wo aago aláago sáré, fẹ́ dàbí mentor, fẹ́ máa make owó bí mentor, fẹ́ máa ṣe bẹ́lẹ̀ bí mentor, fẹ́ ṣe bẹ́lẹ̀ bí ẹni báyìí, fẹ́ ṣe bẹ́lẹ̀ bí ẹni báyìí. No, má wo aago aláago sáré, sáré tiẹ̀. Ìgbà kan kọ́ la dáyé, so a lè expect Táyé Kẹ́hìndé kan tán bí lọ́jọ́ kan gan, àkókò díẹ̀ ṣì wà láàárín wọn. Wọn lè sọ pé Táyé Kẹ́hìndé ni wọ́n kàn wá fún wọn lórúkọ kan. Wọ́n sọ pé kan Táyé, kan Kẹ́hìndé. Wọ́n sọ pé méjì ní Táyé, méjì ní Kẹ́hìndé. Kálukú ní àgélébù tiẹ̀ láti gbé. Sáré tiẹ̀. Táyé Kẹ́hìndé tó jọra, wọ́n lè sọ pé torí wọ́n jọra gan-an kán wá fún wọn lórúkọ kan. Wọ́n sì máa sọ pé kan Táyé, kan ní Kẹ́hìndé. Yes, kò kálukú ní life tiẹ̀ láti gbé. So sáré tiẹ̀, má wo aago aláago sáré. Ó kàn lè fi àṣeyọrí ẹlòmíì kó fi motivate ara ẹ, kò sì kó wá fi máa oppress, kó máa fi cause ìrònú sáyé ara ẹ, àbí kó fi wá cause pressure Sí àwọn youth máa ní see prayer, see prayer. No. Focus lórí ara ẹ. Àwọn kan tí ò tó lè ní, tó bá nígbàgbọ́, ó sì ń bọ̀ wá ṣẹ́kù ní ọ̀la. Èmi tí mo wà ń bí tí máa ń sọ ìtàn ayé mi, lómi àní na lie, na lie, you were born in a rich family, na lie. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Tí máa sọ fún yàn pé mo ti ṣiṣẹ́ ní construction site rí, tí mò ń fa block, tí mò ń run pọnpọ́n, wá wá ní, "Ah, ọ̀gá, you wey no get body, wey you get this, you fit do this." Ah ah, na lie, na lie. Picture, evidence, video, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Mo ti wọnú fish pond ẹrọ̀fọ̀ rí, tá à ń kó ẹja, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń gba 1,000, 1,200 per day, 1,500. Kò ń ṣe pond méjì o, tẹ́gbẹ́ ẹ lè ṣe pond mẹ́ta, wọn máa ní ó yá, 1,500 ní o, tẹ́ bá ti lè gbà ẹ́ máa lọ o. So now, ẹ wo èní báyìí, bẹ́ẹ̀ lómi kò mọ gbogbo story wọ̀nyẹn. Ah no, mo fẹ́ dàbí ẹni báyìí, mo fẹ́ ìkan tẹ́ni yẹn ti là kọjá, ṣó lè là, ṣó ti là kọjá, tàbí ṣó ti ṣetán láti là kọjá? That is it. So ẹ jọ̀ọ́, kí ni ẹ wà lára kan problem tí àwa ọ̀dọ́ tá a ní? Aago alágo la fẹ́ máa ń wò. Ẹlòmíì, financial mistakes, ìkan tí ọwọ́ ẹ̀ ò ká dídán á fẹ́ ṣe. So ẹ jọ̀ọ́, psychology la sọ nípa ẹ̀ lẹ́ni, psychology of trading, a máa fi ṣe part two. Kò ń ṣe gbogbo ìgbà la máa sọ pé buy, sell, retracement, Fibonacci, support, resistance, trend line, OB, FVG, HMI, CRT, gini kan, liquidity, gbogbo ẹ̀. No, ẹlòmíì mọ gbogbo ẹ̀, kò make owó náà. Ẹlòmíì mọ gbogbo ẹ̀, kò make owó, kò make owó náà, kò make owó. Ní ìgbà míì náà, tí owó ò bá tówó náà, èèyàn dàbí aláìmọ̀kan ṣe náà ni. Fún àpẹẹrẹ, wọ́n drop signal, àwọn kan make 1,000, 2,000, $5,000. The same signal táwọn kan fi make 5,000, 10,000, ẹ̀ẹ̀kan wá fi make $10. Á ronú náà, orí ọ̀fẹ́ Ọlọ́run ni irú ẹni bẹ́ẹ̀ tí ò ní fi ronú. Orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni ẹni ò ní fi ronú. So nígbà míì, ẹ jọ̀ọ́, tàbá wọn pa àti ní owó, jẹ́ ká mọ̀ pé kò tí ì sówó ńlẹ̀, but ẹ ká fi ọkàn wa sí pé mo fẹ́ kọ́ kínní, mo fẹ́ mọ̀, tí n bá ti mọ̀, owó máa wá. Ṣẹ́yìn máa dúró èèyàn tó ń wá sọ́fíìsì mi everyday, tó ń pè mí náà everyday, tí wọ́n invite mi pé fẹ́ gbowó wá, tí mo ní rárá, tí mo ní mi ò ṣe, mi ò mọ bó jẹ́ ti rówó, mi ò lè verify source of income yín, bóyá owó tí ẹ fi fraud kó ni tàbí money laundering ni, mi ò mọ̀. Bóyá ẹ launder owó ni kí wọ́n lọ fẹ́ ẹ̀ sí account mi, kí wọ́n máa trace yín, kí wọ́n máa trace ẹ̀ sí account mi, ò ṣe. Why tó fi ń bẹ̀ mí kiri? Because sọ̀rọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe, because testimony wà. A ní àwọn tó yẹ pé à ń fún ní advice, ta dẹ̀ ń train, tí wọ́n dẹ̀ ń yege. Àlẹ́ àwọn tó yẹ pé níparí ọdún, níparí oṣù, tó yẹ pé à ń make return fún wọn. So that is it. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn kan tá a sọ ní èní, ẹ̀rí pé kò ń ṣe orí chat, ìkan tó yẹ pé a lè fi earpiece wá sí ni ká sèbẹ̀ ká máa gbọ́ ní gbogbo ìgbà. Kò ń ṣe kan tó yẹ pé àwọn sọ pé, ah, mo fẹ́ wò lórí laptop, mo fẹ́ wò lórí phone, mo fẹ́ wò mọ́ yín ṣàlàyé lórí chat. No, kó tá a ṣe lé ní kò ń ṣe chat, ọ̀rọ̀ ni tó yẹ kó wọnú etí wa, kó lọ jókòó sínú ọkàn wa. Kíláàsì tí èní kò ní ṣe pẹ̀lú pé ẹ strategy kan, Ẹ̀mi ò trade eléyìí, indicator ni mò ń trade, ẹ̀mi ò no. Ó bá gbogbo trader wí. Kíláàsì tèmi, ó bá gbogbo trader wí, kò yọ ẹnì kankan sílẹ̀. Support and resistance ló ń trade ní, SMC ní, ICT ní, order block ní, SMC ní, CRT ní, top down ní, anything indicator, anything tó bá ń trade, ó bá ẹ wí. Natural and universal topic ni. So ẹ jọ̀ọ́, ní ká ṣe ìmúlò gbogbo àwọn kan tí à ń sọ ní èní. Ibi tó bá kù káìtó sí, ẹ ká ṣe àwọn kan tó yẹ, tó tó, tó tọ́ níbẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn tá a dẹ̀ jẹ́ òbí, bàbá, ìyá, a ní wọn ní kíláàsì wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wá, tẹ́ jẹ́ tẹ́ ń wá, ọ̀pọ̀lọpọ̀ yín pẹ̀lú oore ọ̀fẹ́ láàdúpẹ́ pé ẹ̀ ń wá, pé ẹ nígbàgbọ́ ní kíní pé ó rí. Àmọ́ èèyàn tó jẹ́ pé wọ́n wá bí tẹ́pọ́n tó bí wa lọ́mọ, wọ́n dẹ̀ ń fún wa ní respect. Ẹlòmíì gan ọmọ wọn ó jù wá lọ, but wọ́n dẹ̀ fún wa ní respect. Àdúpẹ́ lọ́wọ́ yín pé nǹkan tá à ń sọ náà lẹ sọ pé ẹ sọ pé ọmọ kékeré ló ń bá mi sọ̀rọ̀ bí eléyìí, ọmọ kékeré no, ẹ̀ ń ṣe ìmúlò ẹ̀ because ẹ mọ̀ pé kò séèyàn tí ò lè advice èèyàn. Àgbà lè advice ọmọdé, ọmọdé náà lè advice àgbà. So ẹ jọ̀ọ́, ẹ ká ṣe ìwúlò ẹ̀. Àwọn tàdé jẹ́ bàbá, ìyá fún wa tó yẹ pé a ní àwọn challenges tá à ń face nílé, ní family, bóyá látọ̀dọ̀ bàbá ni, ìyá ni, ọkọ ni, ọmọ ni, ìyàwó ni, gbogbo tí bàtà ti ń ta wá ní ẹsẹ̀, Ọlọ́run bá bu òróró ìtùlára sí i. So ẹ ká plan time wa. Tó wáyé pé two, three, four times la fẹ́ máa fi trade, ẹ ká wábi tẹ́ pé àti máa ṣe tẹ́ bí kò ní sí distraction. Àwọn tó dẹ̀ pé owó tá a ní kò tí ì pọ̀, ẹ ká wá àwọn business mi tẹ́ pé a máa ṣe ká máa fún wa lówó, tẹ́ pé trading wa ní máa gbé gbogbo ọkàn lé pé $10, 100 tó wà lákàntì wa fẹ́ sọ́dà ìlọ́po mẹ́ta, ìlọ́po mẹ́rin. No, 100, $500 gan tá a ní, 1,000 gan tá a bá ní ká wò ní lábẹ́ normal risk kò tí ì tó pé òun ni mo fẹ́ jòkó lé pé mo fẹ́ máa fi ṣe eléyìí ṣe yẹn. Tá a bá ní ká sọ èyí tó bá wà ní àkáǹtì wa, tí 10% ẹ̀ tí ò bá ti lè ká àwọn nǹkan tí à ń náwó lé lórí lóṣù yẹn, túmọ̀ sí pé a ti lè gbogbo gbàgbọ́ wa lórí trading pé a fẹ́ máa fi ṣe jẹun pọ̀, ká focus lórí pé a fẹ́ gba ìmọ̀. Tá bá wá ní ìmọ̀, a ní àwọn ọ̀rẹ́, àwọn èèyàn tó yẹ pé wọ́n ní owó, tó yẹ pé wọ́n ò lè ṣe tàbí wọ́n ò ní àkókò, tẹ́ pé wọ́n lè gbowó fún wa ká máa trade, kájọ máa pín owó ẹ̀, profit ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni pé kò ṣe gbẹ̀yàn ló máa trade tó máa fi trade jẹun, and which is normal. Kò ṣe gbẹ̀yàn láfìwé jẹun, kò ṣe gbẹ̀yàn láṣe doctor, kò ṣe gbẹ̀yàn láṣe engineer, kò ṣe gbẹ̀yàn láṣe pilot, kò ṣe gbẹ̀yàn lágbá bọ́ọ̀lù jẹun, kò dẹ̀ ṣe ló máa jẹ́ trader tó máa fi trader jẹun. But àwa tá a bá ṣe ìpinnu, tá a nígbàgbọ́, tá a wà dedicated, tá a fọkàn ń bá lọ, tá a forí tì í dé òpin, là ó gbàlà. Tẹ bá wà ní kíláàsì lẹ́nu, ẹ̀ máa rí àwọn tá a fún ní certificate, wọ́n pọ̀ jù yẹn lọ, but àwọn tó forí tì í dé òpin, ṣe rí wọn. Àwọn míì ṣe kí ni, wọ́n ti bẹ́ dànù. Àwọn kan dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ forí tì í dé òpin. Lórí padà fún wọn ní certificate, a backtest wọn, a assess wọn, tó yẹ pé a ascertain wọn, tó yẹ pé a bọ́ọ̀lù pé yes. So nírú ọ̀la báyìí, tá a bá rí àwọn tó ń wá àwọn èèyàn tó fẹ́ pé wọ́n wá àwọn tó fẹ́ bá wọn tó ń tẹ́ pé wọ́n ní owó, tó ń wá àwọn tó fẹ́ bá wọn manage ẹ̀, a lè recommend pé ẹni báyìí àwọn mọ̀ kan tó ń ṣe. So bí ó ṣe wà nìyẹn. So ṣá ní ìbéèrè?
Èyí tẹ́ ẹ fún wa lálẹ́ yìí, in fact, secret tó wà níbẹ̀ lẹ ti fún wa yìí. Ká lọ máa Ká lọ máa mú mi sí.
Lọ mọ mi sí.
Ọ̀tọ̀rọ̀ ajá ni Ọlọ́run.
Ẹ ṣé.
Honestly, more than enough.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé.
So fídíò yìí, a máa fún gbogbo èèyàn ní ọ̀fẹ́ láǹfààní láti wò dé, láti bẹ̀rẹ̀ dé òpin. A máa fún gbogbo èèyàn cause a ní sọ pé àwọn kan jẹ́ private mentorship, àbá àwọn kan jẹ́ public, àbá àwọn kan jẹ́ free. Ẹ ká fi lè ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn èèyàn kán lọ wò ó, kán digest ẹ̀. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí kan tá a sọ lálẹ́, ẹ bá a bọ́ọ̀lù ní orí YouTube, Facebook, TikTok, Instagram ní ẹ bọ́ọ̀lù. Tẹ́ bá dẹ̀ fẹ́ wábi tẹ́ ẹ pé ẹ ti máa gbọ́ òótọ́, tẹ́ ẹ ti kọ́ bí wọ́n ṣe ń ṣe trading, tó máa sọ òótọ́ fún yín, Chart Empire Trading Academy ní nílùú Ìbàdàn, nọ́mbà 64 Mọ́kọ́lá Road ní. Ẹ lè pè wá sórí aago wa 09006021255. Lẹ́ẹ̀kan sí i. So ẹ lè pè wá tàbí kẹ́ text wa ní WhatsApp, Telegram. And then tí wọ́n á fi àkókò yìí sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má search Chart Empire Trading Academy ní orí Telegram tàbí ní orí platform kankan. Ẹ save nọ́mbà yìí, kẹ́ wá fi message wa ní orí WhatsApp tàbí Telegram, kẹ́ wá béèrè fún official Telegram wa tàbí TikTok tàbí Instagram tàbí Facebook wa. Àá fúnra wa send the link ẹ̀ sí yín, because a ní àwọn ẹ̀dá burúkú kan oníjìbìtì tó ti ń fi orúkọ iléèwé Chart Empire lu jìbìtì, tí wọ́n ń gba owó lọ́wọ́ èèyàn, tí wọ́n sọ pé kí wọ́n máa invest. A kì í ṣe investment platform tàbí company ni o, school ni wá o, à ń train ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ san owó wọlé fún school, ẹ wá sí ọ́fíìsì wa ní Mọ́kọ́lá. Tẹ́ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní Ìbàdàn, ẹ pè wá sórí aago yìí tàbí kẹ́ message wa. Ẹ lè ṣe video call pẹ̀lú mi. Tẹ́ bá tún fẹ́ ṣe video call, ẹ make sure pé nọ́mbà ẹni ẹ pè, kó má lọ jẹ́ AI lẹ́ ń bá sọ̀rọ̀. Ẹ make sure pé nọ́mbà tó wà ń bí yìí ni. Ẹni tí bá jẹ́ nọ́mbà yẹn, gbàgbé ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ san owó náà, ẹ make sure kó gbé orúkọ Chart Empire Academy jáde. Ẹ jọ̀ọ́, nọ́mbà yìí náà ní bank account wa. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀kan lù wá ní jìbìtì o. Telegram, WhatsApp, TikTok, Instagram, Facebook, YouTube, wọ́n wà lórí pìrìsì tó yẹ pé fake account ni, fake. Ẹni wọ́n tẹ́ bá ti rí, ẹ máa copy link, kẹ́ máa send ẹ̀ sí wa ká máa verify. Tó bá yẹ pé fake wọn ni, à sọ fún yín pé kẹ́ bá report ẹ̀. Ẹ ṣé.